Ladies and gentlemen, ẹ̀yin tí wá nílùú Èkó, everywhere níbi tẹ́ bá ti láǹfààní àti máa wo fọ́nrán yìí, ọjà Ìtẹ̀dó la wà yìí ní ìpínlẹ̀ Èkó ní Lekki Phase 1 láti kàn ní Adámimógo 93.1 FM. Ẹni pé a tún ti dì wá lọ́tẹ̀ yìí láti wá béèrè béèrè lọ́wọ́ àwọn tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tí wọ́n já sí, àwọn tó mọ bó ṣe ń lọ. Ìbéèrè tá a pe àkọlé ẹ̀ ní ṣó láyà. Tó bá ti láyà, ìwọ kàn wá gbóríwọ́. Tó bá lè ti gbóríwọ́ yẹn, dá ìbéèrè kínní kó jẹ́ 500, 500 náírà. Dá ìbéèrè kejì kó jẹ́ 1,000, 1,000 náírà. Tó bá dẹ̀ dá ìbéèrè kẹta kó jẹ́ 3,000 náírà, ₦3,000. Ságilítì ni wọ́n nìkan ni wàá dáná. A ti wà ní ọjà Ìtẹ̀dó yẹn báyìí, live and direct. Ẹni tó bá ti láyà kó wá wọ̀. Àwọn onílù lálùbọ́lẹ̀ wà á fún lówó tó máa ṣe kíni, tó máa fi ṣe normal normal. Ìkànnì Adámímógò 93.1 FM, àìṣẹ́ mẹ́yẹ̀bò lápò ní. Ẹ má jẹ́ àgbàgbé láti kíra kú ọdún tuntun, ọdún 2026, January ta kó sí, ọdún tó máa sàn wá sówó ni, tó máa sàn wá fọkànbalẹ̀. Ara ẹ̀ náà láti wá gbọ́ yẹn o. Ẹ máa mọ bó ṣe ń lọ lẹ́nìí. Ẹ̀yin dà, ẹ jẹ́ kan máa bọ̀ wá. Ladies and gentlemen. Láàrin ìṣẹ́jú mélòó kan, mo ní ìbéèrè mẹ́ta fún yín.
Ok.
Tẹ́ bá dẹ̀ ti gba ìbéèrè yẹn, ẹ máa jẹ ẹ̀bùn mi.
Ok.
Ṣé ẹ ti ṣe tán?
Mo ti wà ready.
Ó yẹ mú nọ́mbà látòrí òǹkà kínní dórí òǹkà 20, 1 to 20. Ẹ mú nọ́mbà, ẹ mú nọ́mbà.
Mo mú 16.
Nọ́mbà ìbéèrè tó wù yín, kí lẹ pé?
16.
16 àbí? Nọ́mbà 16. Nọ́mbà 16 sọ wípé ta lẹni náà tó kópa nínú sinimá tí wọ́n pè ní Ṣaworoidẹ? Ṣé máa wo sinimá dáadáa?
Ah, wọ́n máa ń wo but.
Ẹ máa wo ṣé ẹ ti wo fíìmù Ṣaworoidẹ rí?
Mi wo rí o, mi wo rí, mi lè parọ́ o.
Ẹ wo fíìmù Ṣaworoidẹ rí?
Mi wo rí o.
Ẹ mẹ́rin tó kópa ńbẹ̀, tó ṣe actor ńbẹ̀?
Ah, mi mọ̀ o, mi mọ̀, mi mọ̀.
Ẹ mọ̀. Ó yá, ìbéèrè àkọ́kọ́ ti lọ, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ah.
Ìbéèrè àkọ́kọ́ ti lọ, ìbéèrè àkọ́kọ́ ti lọ. Ìbéèrè kejì, ẹ mú béèrè, ẹ mú béèrè.
21.
Ìbéèrè kílẹ̀ pé?
21.
Ìbéèrè 21. Ìbéèrè 21 tẹ́ ẹ mú, ó sọ wípé ta ni ẹni tí lọ́wọ́lọ́wọ́ yìí tó kọ fíìmù tí wọ́n ń pè ní Behind the Scene?
Ah,
Behind the Scene, ẹ máa rí káàkiri àbẹ́ẹ̀ rí?
Mo máa ń rí káàkiri, mo máa ń rí káàkiri, bọ̀ orúkọ ẹ ti sápamọ́ mọ́ mi lórí.
Ẹ máa rí káàkiri.
Ẹ.
Ara àwọn fíìmù tó ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ ni o.
Yes. Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa rí bọ̀ ọ̀tẹ́ ẹ rántí ẹni tó ṣe.
Rántí, mi rántí ẹni tó ṣe fíìmù yẹn.
Ẹ rántí ẹni tó ṣe Behind the Scene?
Wàhálà, mi rántí mọ́. Ẹ wò ẹ̀gbọ́n, ó kọjá agbára mi.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ṣé wàá pa? Orúkọ yín, orúkọ yín pápápá.
Ejike Chukwuka.
Ṣé ọmọ Yorùbá ní?
Ọmọ Igbo ni, but mo di gbóòdò àjẹsù.
Ok, ọjà bó la wà yìí?
Ọya Ìtẹ̀dó náà ni.
Ọjà Ìtẹ̀dó.
Ìtẹ̀dó market.
Ok, láàrin ìṣẹ́jú mélòó kan, ó yá, ẹ mú nọ́mbà láti òǹkà kìíní dórí òǹkà 10.
Báwo ni màá ṣe yẹn Olúwa lógo?
Ẹni?
Báwo ni màá ṣe yẹn Olúwa lógo?
Ẹ mú ìbéèrè láti òǹkà kìíní dórí òǹkà 10.
Báwo ni màá ṣe yẹn Olúwa lógo?
Bó bá ṣe wù yín ní kẹ́ ẹ ṣe yín lógo.
Ètò ìkìlọ̀ ń bòkè ní mọ̀lẹ́ ilé ìjọba. Ìtẹ̀síwájú ní ìtàkìrì. Ó ṣàmọ̀ ilẹ̀ òkè.
Nọ́mbà wo lẹ mú? Nọ́mbà wo lẹ mú pápápá?
Ẹ bá mi mú nọ́mbà 2.
Nọ́mbà 2.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ìbéèrè tó dẹ̀ wá rọ̀ ni o. Ìbéèrè yẹn sọ wípé ìlú wo ló tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìbàdàn ni.
Ìbàdàn ló tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìbàdàn, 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 Ogun State. Ó tó yìí in the whole republic, in the whole republic.
Ṣé ó dá yín lójú àbẹ́ kan rò pé bóyá Ìbàdàn?
Confirmation.
Pé Ìbàdàn ló tóbi jù ní Nàìjíríà?
Ìbàdàn, Èkó, Ìbàdàn.
Èwo lẹ̀ ń sọ ń bẹ̀? Èkó, Ìbàdàn, èwo gbogbo lẹ̀ ń sọ?
Sọ́mà, Ogun State.
Ogun State. Kódà kò sí wàhálà. Lórí dà pé ẹ̀yin aráalé, tẹ bá láǹfààní àti gbọ́ wa, ẹ gba ìbéèrè mi, ẹ gba ìbéèrè mi, ẹ gba ìbéèrè mi, ẹ gba ìbéèrè mi. Ṣé kí n tún béèrè ìbéèrè mi lọ́wọ́ yín? Olúùlú ilẹ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà, kí lorúkọ tí wọ́n ń pè?
Ẹ sọ̀rọ̀ sókè.
Olúùlú ilẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà, kí lorúkọ tí wọ́n ń pè?
Mi ò get the question.
Olúùlú ilẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà la wà yìí, àbí orílẹ̀-èdè wo la wà yìí?
Nàìjíríà.
Ẹ̀hẹ́n, kí wàá lórúkọ tí wọ́n ń pè olúùlú ilẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà?
Abuja ni.
Àbújá. Ọ̀yà ọ̀yà, ẹ̀ ṣé kí n sọ pé ẹ gbà yín o? Hmm? Ẹ jẹ́ ok, ó yá, ẹ tún jẹ́ kí n bí léèrè mi. Tí ẹ ti ṣe tán? Ẹ mọ́ ti rẹ́rìn, ẹ mọ́ ti rẹ́rìn. Alákọ̀ọ́kọ́ mi tí ẹ gba alákọ̀ọ́kọ́ tí ó ti yé ń sìn bọ̀, ẹ gba alákọ̀ọ́kọ́, Ìbàdàn lẹ dákọ tí ó ti yé ń sìn bọ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ gbà á. So ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ bí léèrè, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́ mi díẹ̀, ẹ súnmọ́ mi. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ bí léèrè, òun náà rọ̀ o. Ṣé ẹ máa ń wo fíìmù dáadáa?
Kí wọ́n fíìmù based on say you no dey get like much ẹ bèrè other.
Ó yá, ó yá, ẹ jẹ́ kí n béèrè mi lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n béèrè mi lọ́wọ́ yín. Ọdún wo lórílẹ̀‐èdè Nàìjíríà gbòmìnira?
1960.
1960.
Bẹ́ẹ̀ ni.
Ló dá yín lójú pé 1960 lórílẹ̀‐èdè Nàìjíríà gbòmìnira?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ládùúgbò tiwa.
Ládùúgbò.
Ládùúgbò tiwa, 1960.
Ó yá, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ejike Chukwuka.
Ejike.
Chukwuka.
Nínú ìbéèrè mẹ́ta tí mo bí yín, ẹ gba ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè àkọ́kọ́ tí mo bí yín, ẹ gbà, tí mo sọ wípé ìlú wo ló tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákọ Ìbàdàn.
Wọ́n sọ pé Ìbàdàn ni.
Kì í ṣe Ìbàdàn tó ti yé yín. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú tá a wà yìí gangan, kí lórúkọ ìlú tá a wà yìí?
Èkó, Lagos.
Ẹ̀hẹ́n.
No, but ewu ẹ ti lọ sí Ìbàdàn.
A máa lọ sí Ìbàdàn. A máa lọ sí Ìbàdàn.
Ẹ tó bá lọ sí Ìbàdàn, Ọlọ́run bá gbọ́. Ẹ mọ̀ pé Ìbàdàn is bigger than Lagos.
Ó dáa, torí time, torí àsìkò, torí pé a ṣe ń lọ, a fẹ́ bí àwọn èèyàn lóríṣiríṣi ìbéèrè síwájú. Ẹ gba ìbéèrè méjì nínú ìbéèrè mẹ́ta. Bá a dẹ̀ ṣe ṣàlàyé fúnra wa pé tẹ́ ẹ bá ṣe ìbéèrè alákọ̀ọ́kọ́ tó jẹ́ ₦500, so ẹ ní owó gbà fún yẹn. Tẹ́ bá gba ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ ní owó tẹ́ ẹ máa gbà. Tẹ́ bá sì gba ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ẹ ní owó tẹ́ ẹ máa gbà. Ẹ ṣe máa ń gbọ́ kàn ní Adámímógò 93.1 FM?
A ṣe ń gbọ́.
Ẹ máa ń gbọ́?
Wọ́n máa ń pa wá lẹ́rìn, wọ́n máa ń pa wá lẹ́rìn.
Ẹ máa ń gbọ́ àbẹ́ ẹ̀kan ro bẹ́ẹ̀ pé?
Ah, bọ̀dá mi o, ẹ wò.
Ọ̀rọ̀ wo lẹ gbọ́ tó máa ń gbé yín débẹ̀ ní kànnì Adámímógò 93.1 FM?
Wọ́n máa ń sọ̀rọ̀ bí zazu. Wọ́n máa ń gbé mi débẹ̀ bí zazu.
Ó máa ń gbé yín débẹ̀ bí ṣáájú. Ó dà, torí àsìkò, ẹ má jẹ́ kí n gba àsìkò yín púpọ̀ jù. Ẹ gba ìbéèrè mi méjì, ó wù mí kẹ́ ẹ gba mẹ́ta, torí ẹ̀ ló tún jẹ́ kí n fún yín ní ìbéèrè tó kù yẹn lórúkọ Adámímógò 93.1 FM, torí pé ìbéèrè tẹ́ ẹ gbà, á fún yín ní owó yìí torí ìbéèrè tẹ́ ẹ gbà ni o. Tó bá yẹ pé ẹ gba mẹ́tẹ̀ẹ̀ta, ẹ gba 3,000 tó ti yẹn ń sìn bọ̀. Ẹ gbìyànjú lórúkọ Adámímógò 93.1 FM ló jẹ́ ká fún yín ní ẹ̀hẹ́. Ó yá, ẹ kí Adámímógò 93.1 FM, kẹ́ẹ̀dẹ̀ sọ fáwọn èèyàn pé kí wọ́n máa gbọ́ ìkànnì Adámímógò 93.1 FM.
This is the highest money of Nigeria. Àwọn àǹtí mi, àwọn fún mi. Mi ò, I no get all the whole.
Adámímógò 93.1
Adamimogo 93.1 FM.
Lekki Phase 1.
Lekki Phase 1.
Nílùú Èkó.
Ìtẹ̀dó market. Ó ti yé. Ìtẹ̀dó tiwa.
Lábala ṣó láyà.
Ó ti yé.
Láyà.
Wo bí ládùúgbò tiwa wá, ó lè ló bọ́mọ jẹ́. Ó ti yé. Àwọn kì í ṣíwà o. Àwọn tó like wa, wọ́n lè wá sí ìbàdàn, wọ́n lè fún mi ní 1,000. Wo, Ọlọ́run máa fún wọn ní US$100 billion.
Àmín, amen.
Because this is new year 2026. Ọlọ́run máa gbé wọn lékè.
Àmín.
Wọn ò ní ṣìwà wò.
Àmín.
Wọn ò ní wà kísà kẹ́yìn aṣọ.
Àmín.
Ẹni ṣe kúrú kẹ́yìn ẹ̀rọ.
Àmín.
Àwọn ẹtí kí ló tó pe orúkọ wọn?
Ó yá, láàrin ìṣẹ́jú kan, ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ kànnì Adámímógò 93.1 FM. Ó yá, pápá pápá.
Ok.
Ẹ ṣàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ kànnì
Hey, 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 hey. Ibikíbi tó ká sí lóúnjẹ tó ń ṣe máa ń bá wọn. Ibikíbi tó wọ́n wà, tọ́nà máa dáhùn sí ìbéèrè wọn.
Àmín, àmín.
Ní Ìlọrin wọn ní Yabisi àti Àríwá.
Àmín, àmín, ẹ ṣé.
Wọn ní sílẹ̀tẹ̀.
Àmín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ejike Chukwuka.
Ó ṣe akínyìn o, ẹ ṣeun o. Ẹ̀hẹ́n, Ọlọ́run ṣọ́ wa o. Ẹ̀hẹ́n. Ó yá yá yá, kíákíá, orúkọ yín àti ibi tá a wà yìí.
Orúkọ mi ni Ayọ̀mídé, a wà ní Ìtẹ̀dó.
Ọjà Ìtẹ̀dó, níbo lọ́jà Ìtẹ̀dó wà?
Ọjà Ìtẹ̀dó wà ní Lẹ́kì náà.
Ó yá, ẹ mú béèrè láti ìbéèrè kínní dé ìbéèrè kẹwàá.
Ẹ fún mi ní ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta, ìbéèrè kékeré ni o. Ṣé ẹ ti wo fíìmù Ṣàwòròdẹ?
Ṣàwòròdẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ ti wò ó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ta lẹni tó kópa gẹ́gẹ́ bí adarí àwọn tó jẹ́ àwọn òṣèré tó wà ńbẹ̀? Ta lẹni tó kópa gẹ́gẹ́ bí adarí òṣèré tí wọ́n ń pè ní lead actor?
Lead actor. Mo mọ, ṣé Àrẹ̀mú Afọláyan kọ́ ni?
Ẹ kò ní di kẹ́ guess, ẹ sọ̀rọ̀ direct. Ta lẹni tán? Ó lè jẹ́ èmi náà ni.
Ah, fíìmù yẹn ti pẹ́ o. Bàbá tó nírun funfun yẹn, professor yẹn, ah, mo ti gbàgbé orúkọ wọn. But mo mọ Àrẹ̀mú wà ń bẹ̀, Àrẹ̀mú Afọláyan ó wà ní movie yẹn.
Ṣé ẹ wo movie yẹn gangan?
Ah, mo wo Ṣàwòròdẹ ló ń lu olùkọ́ gan báyìí.
Tó ń lu gángan ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ta wá ni, ta ni ẹni tó jẹ́ actor tó kópa, lead actor tó wà ńbẹ̀ gangan?
Lead actor tó wà ń bẹ̀. Mo ti gbàgbé orúkọ bàbá yẹn, bàbá àgbàlagbà kan báyìí.
Ìṣẹ́jú kan, ah, ó lè wù mí kẹ́ ẹ jẹ́ owó wa o.
Ah, ẹ ṣe wá fún mi Ṣàwòròdẹ ni.
Ah, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ẹ ṣé gan. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Mrs. Adékọ̀yé Rẹ̀mílẹ́kún.
Ṣé ẹ láyà mà?
Dáadáa.
Ìbéèrè mẹ́ta péré la fẹ́ béèrè lọ́wọ́ yín. Tá bá tó wáyé pé lóòótọ́ lẹ láyà, ẹ wàá mú béèrè látòrí ìbéèrè kìíní lórí ìbéèrè kẹwàá. Ìbéèrè wo lẹ mú?
Number 2.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì ń ṣàlàyé báyìí wípé ẹ dá Sunny Adé tó ń kọrin mọ̀ dáadáa, bẹ́ẹ̀ dá mọ̀?
Mo dá mọ̀, bọ̀ kò ń ṣe fún ojú ayé.
Ẹ rí wọn rí lójú ayé bọ̀, ẹ mọ̀ wọ́n, ẹ máa ń gbọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni irinṣẹ́ kan gbòógì tí Sunny Adé máa ń lò nínú àwọn orin wọn?
Wọ́n máa ń lo gìtá.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣúọ̀ pé gìtá náà máa ń lò?
Wọ́n máa ń lo gìtá.
Ó yá, ẹ mú béèrè mi. Ẹ ti gba alákọ̀ọ́kọ́, ẹ mú béèrè mi.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Ṣé máa ń wo fíìmù dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti wo fíìmù kan tí wọ́n ń pè ní Ṣaworoidẹ rí?
Ah, ó ti pẹ́ o, látọdún pípẹ́ ni mo ti wò yẹn o.
Ó ti pẹ́ tẹ́ ti wò ó?
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè yìí tẹ́ bá wá ṣí, ó ṣeé ṣe kẹ́ mọ́ padà gba owó wa ọ̀bọ̀. Ẹ já gbìyànjú, ẹ gbà, torí mo mọ̀ pé ẹ mọ bó ṣe ń lọ dáadáa. Nínú sinimá Ṣaworoidẹ yẹn, nínú fíìmù yẹn, wọ́n lo ẹnìkan ń bẹ̀ tó kópa gẹ́gẹ́ bí adarí àwọn òṣèré tí wọ́n ń pè ní lead actor nínú sinimá yẹn. Kí lorúkọ ẹni yẹn? Ẹ ti ń súnmọ́, ẹ ti fẹ́ gbà á.
Ó ti pẹ́ tí mo ti wo fíìmù yẹn, so mi lè rántí.
Ó ti pẹ́ tẹ́ ti wo fíìmù yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí ẹni tó jẹ́ lead actor ń bẹ̀ rárá?
Rárá.
Ok, ó dáa, ẹ jẹ́ kí n wá fún yín ní kẹta. Ṣé ẹ láyà bẹ́ẹ̀ láyà?
Àyà ṣì wà ń bẹ̀.
Ó yá, ẹgbẹ́lẹ̀ kẹta pápápá. Ẹ bá gbẹ́lẹ̀ kẹta yìí, ẹ má wọrí, bó ṣe 2,000 iléeṣẹ́ Adámimógo fún yín. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ní ìlú tí orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, kí lorúkọ ìlú tí ìtàn gbà pé lọ́wọ́lọ́wọ́ yìí ó tóbi jù láàrin àwọn ìlú tó wà lórílẹ̀-èdè Nàìjíríà?
Abẹ́òkúta.
Ìlú Abẹ́òkúta. Ṣó dá yín lójú mà?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Ah, ẹ gbà béèrè wa o, ẹ gbà béèrè wa. Ẹ gba ẹyọ kan, ẹ ṣì méjì.
Okay.
Ẹ gba ẹyọ kan, ẹ ṣì méjì. Lórúkọ iléeṣẹ́ Adámimógo àti pé ẹ ṣe bó o ní òǹkà, ṣé wọ́n gba owó àbí wọn ò gba owó wa? Ìbéèrè kan, ìbéèrè kan náà gbà, ìbéèrè kan náà gbà. Lórúkọ iléeṣẹ́ Adámimógo 93.1 FM, ẹ gba owó yìí tí ń ṣe 1,000 nínú ìbéèrè mẹ́ta tí a bí yín. Ẹ gba ìbéèrè ẹyọ kan. Ní ṣókí, ẹ bá wa ṣàdúrà fún ìkànnì Adámimógo àti gbogbo àwọn olùfẹ́ ìkànnì yìí.
Mo dúpẹ́ lọ́wọ́ ìkànnì Adánimógo. God will continue to protect and guide you and provide for you.
Amen.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ o. Ẹ káàárọ̀, ẹ káàsán.
Ẹ káàárọ̀.
Orúkọ yín mà?
Ìyáàfin Ọmọlára.
Ìyáàfin Ọmọlára. Ẹ dákun, ẹ bá mi súnmọ́ wájú dáadáa kí wọ́n lè rí ojú yín, kán lè bá mọ̀ pé ẹ láyà dáadáa.
Ah.
Abala tá a wà yìí ni wọ́n pè ní Ṣó Láyà láti ìkànnì Adámimógo 93.1 FM ní Lekki Phase 1 tá a wà yìí. Ẹ wàá mú ìbéèrè nínú ìbéèrè 10. Ẹ mú ìbéèrè tó bá wù yín láàrin ìbéèrè kínní sí ìbéèrè kẹwàá.
Bóyá nọ́mbà 3.
Ìbéèrè kẹta, nọ́mbà 3. Ìbéèrè kẹta ṣàlàyé pé ṣé ẹ máa ń wo fíìmù dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wo fíìmù Ṣaworoidẹ rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wo fíìmù yẹn dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ta ni ẹni tó kópa níbẹ̀ gẹ́gẹ́ bí adarí àwọn tí ń ṣe òṣèré ìtàgé tí wọ́n ń pè ní lead actor? Ta lẹni tó pé, kí lorúkọ ń tọ̀, ẹni tó kópa nínú sinimá yẹn?
Alàgbà Adébáyọ̀ Fálétí, àwọn tí mo mọ̀, Bàbá Wándé.
Kì í ṣe àwọn tẹ́ mọ̀, ṣé mo kó oríṣiríṣi àwọn èèyàn ló máa ń wà nínú fíìmù?
Ẹ ò, bẹ́ẹ̀ni.
Ẹni tó yẹ pé ó kópa, tó yẹ pé ọ̀rọ̀ fẹ́ẹ́ dálé lórí jù nínú ìtàn eré yẹn tẹ́ wò.
Ní Ṣaworoidẹ yẹn.
Nínú Ṣaworoidẹ yẹn.
Idẹ yẹn. Òun ni Bukky Wright àti ọmọ Alápàrẹ Gángan.
Bukky Wright àti ọmọ Alápàrẹ Gángan.
Ẹ ò, Kàbírà Káfídípẹ̀.
Ẹ ní ṣókí, ẹ dákọ àwọn bíi ọkùnrin mẹ́ta àbí mẹ́rin tó ń kópa nínú eré yẹn.
Bàbá Wándé, Adébáyọ̀ Fálétí, Túndé Kèlání lọ́dà ẹ̀pọ́n ní fíìmù yẹn.
Lóòótọ́ náà láyà, ṣùgbọ́n wọn ò gba ìbéèrè wa láti kàn ní Adámimógo 93.1 FM. Ẹ ṣé gan, adúpẹ́ ìyá wa, lágbára Ọlọ́run ọjà yóò mọ̀ ta àmọ̀rí ibà. Ẹ ṣé, adúpẹ́ o. Yẹ àmì àmì o, àmì o.